I'm in trouble. Big trouble. By myself, oh, I went ahead and I brought rival into my relationship.
Ọ̀gá wọn ní ẹni tí ó bá délé ọkọ méjì wò kò ní mọ èyí tó dáa. Ọmọbìnrin kan ló ti fi ìdùnnú rẹ̀ hàn pé látijọ́ tó ti ń ṣe relationship nílé ayé òun, òun ò rọ́kùnrin tí ó appreciate òun báyìí bí current boyfriend òun. Gbogbo ọkùnrin tó ń fẹ́ tẹ́lẹ̀, bọ́ọ̀ bá ra nǹkan fún wọn, òun ní Àkàndé o, ọkọ mi, olólùfẹ́ mi o, ní tí mo rà wá fún ọ nìyí o. Wọ́n á kàn wò sẹ́ẹ̀kan, ó ṣeun, thank you, I appreciate it, go and drop it there. Ṣé n tá a rà fún yìí sí ọ̀jọ́ lójú ni? Àmọ́ ọkùnrin tó ń rí fẹ́ ní ìsìn, tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, òun lè ra kinní kan fún un tó ń gbé fún un báyìí. Ah, àbí ẹni pé òun kó bára òun ní ń dì mọ́, ní ń wà mọ́, ní ń gbé sórí bẹ́ẹ̀dì ní pé nǹkan dé, òun ti gba rival. Léyìí tí ń sọ fún wa pé téèyàn ò bá tí dé ilé ọkọ méjì wò, kì í mọ èyí tí ó sàn. Wọ́n ní ìdí nìyí téèyàn ṣe gbọ́dọ̀ kúrò ní where you are not appreciated to go to where you are valued. So ó bá wà ní relationship kan, wọ́n wò pé ah, ìyà ń jẹ mí, ó fẹ́ kú sínú ìyà, ọ̀ ń tanra rẹ̀. Ó bó bá kú omi, ó lè bọ́ síbi tó jẹ́ pé ẹni wọ́n mọ̀ bọ́ ni. Ẹgbọ́n tí ọmọ òun sọ.
In my life, like in my whole life, I've been buying gifts for my man for years. Oh, I've never seen this man in his life. I've never seen him like joy, like, is it joyous? Abi, what do you people call it? I presented this thing to him. Like, ever since I've been buying gifts for this man, I've never seen him. He will just say, "Thank you, baby. God bless." Ah, I presented this gift to him. If you see the way this guy, if you see the way he shouted, "Oh, baby, baby, thank you." Like, he just spoke about it though in the chat. Like, we're just having a normal conversation and was like, "Ah, I feel like buying this thing." And I just kept it in mind, like, okay, I'll just buy it for him. And I bought it like a month ago and I kept it just for me to present this thing. This, I don't know, this thing to him. And normally, we used to have issue on top Fortnite because the attention has reduced and I don't like it. And I'll tell him, "What are you doing?" He said, "I was playing Fortnite. I don't know that I've brought problems." Do you know that this guy actually kept this thing beside him and slept with it till this morning? I don't know that it's problem that I buy. I've bought rival. I've bought problem. What is this? Like, what is in this thing? If you see the way he was showing his friend and they were congratulating him. What is in this thing? Hey! Ejo, what is in? I don't know. You people used to share money in this thing because this guy, he nǹkan kì í jọ́ lójú. You understand what I'm trying to tell you? Like, nǹkan ń jọ́ lójú. You just tell you. I say he woke up this morning and say, "Baby, thank you for the gift. God bless you." You know. Even say take. Even dash me something where I bought. I don't. What? What is in this thing? Please let me know. Because kò yé mi. Ẹ má ṣe owó ń bẹ, ẹ má parọ́. Ẹ má pín owó.